Àkíyèsí pàtàkì kan nípa ọ̀pá ká mọ Mósè mọ́ nínú Bíbélì. Òun lọ́lọ́run kí mi á mú gba ara kan níyànjú. Kété ìgbà kan Ọlọ́run bá ti fẹ́ ṣiṣẹ́ ìyanu láti múra rẹ̀ hàn Mósè. Torí ìgbà mìíràn ọ̀nìyàn lọ́nìyàn á jẹ́. Mósè yà á wò pé ṣé Ọlọ́run náà ṣé à pẹ̀lú Ọlọ́run ajá kun béèrè lọ́rẹ̀. Àìkẹ́ ẹ lọ́rẹ̀ ni ẹ ṣẹ̀rẹ̀ kan, ẹ ṣẹ̀rẹ̀ méjì. Mósè ajákunrin dáhùn. A ọ̀pá ṣá lé lọ́hùn. Torí pé Ọlọ́run mọ̀ wí ẹ ṣọ̀pá ṣá. Èyí ní ṣùtúmọ̀ yìí ni pé kété ẹ̀bùn kọ́lọ́run bá ti mú kọ́ ẹ ṣẹ̀bùn ṣá. Ohunkóhun kan bá nínú ayé rẹ kó ṣe àrà ọ̀tọ̀. Kẹ́ lébẹ̀ lígbé tó gbẹ kọ́ mọ̀ wí Ọlọ́run mú mọ̀ọ́mọ̀ mú kọ́ ni. Kọ́ yọ̀ mú ṣe òtẹ̀síwájú. Kọ́ mú ṣiṣẹ́ ìyanu. Kọ́ yọ̀ mú ṣe kó jẹ́ pé kété lè ráyé kan bá ti rí báyìí ọ̀ní òun ni á dá ọ yàtọ̀ láàrin kété rá yòókù. Òun ni ọ̀pá Mósè. Ó yóò jẹ́ ohun kọ́ á mú bẹ̀rẹ̀ ayé rẹ, iṣẹ́ rẹ, okòwò rẹ, ẹ̀kọ́ rẹ. Ọlọ́run ò fẹ́ kó najú síta, kó a ṣàfarawé wí à, wé kó a wojú nǹkan Ọlọ́run mú ke rà múrìn. Ṣé o rẹ́ ẹ̀bùn tẹ̀rẹ kó mú kọ́ ọ nì gan-an? Òun ní fẹ́ kó lò. Ẹ sọ ni kọ́ Ọlọ́run dá ké mú kó a mú ṣàṣeyọrí sínú ayé rẹ̀. Ọ̀pá Mósè ni òun lẹ̀bùn tẹ̀rẹ. Ọlọ́run fẹ́ mú ràn ọ́ lọ́. Ọlọ́run ẹ fẹ́ kó mójú tẹ́ńbẹ́lú ohunkóhun kó ṣe kọ́ ọ́. Ẹ fẹ́ kó mójú tẹ́ńbẹ́lú òwà kẹ̀ nínú ayé rẹ. Nǹkan dá ọ mọ̀ ni olòmírìn. Ó yóò jẹ́ ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ ẹnu mímọ̀ sísọ. Ráyé ajá kan rò wípé ọ̀rọ̀ kẹ́ sọ ni. Òun fún ara ìgán yà ọgbọ́n kan sọ̀rọ̀ ṣáá ni. Ṣùgbọ́n ẹ̀bùn ni Ọlọ́run yóò mú kó. Bóyá fẹ́ kí a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, àbí Ọlọ́run fẹ́ kí a jẹ́ ọ̀nìkẹ́ wàásù ìrere ọ̀rọ̀ Ọlọ́run. Lórí èmi bá mọ̀ bọ́ ẹ sọ̀rọ̀ bá gbà ká ti ilé ìwé gíga. Gbégbó òyìnbó ó ní mọ̀ gbọ́ mọ́ o. Ajá kan kọ, ajá kan kọ gbólóhùn bíi méjì kan. Màá ha sórí. Ajá kan sọ akákété ṣùkúrù. Ẹ̀hún kó nǹkan bá ti sọ sí mi, ọ̀rọ̀ ni mo yà sọ. Ìgbà kan yẹn ìyá yá mo á rí i pé ẹ̀bùn Ọlọ́run nínú ayé mi, ọjàkùnrin á lò ó sun àyèyẹ. Kó bá ṣe, kó bá wo àyíká rẹ lónìí bá ní, wàá rí níbi kọ́ ẹ̀ á ní, wàá rùn kọ̀ọ̀kan Ọlọ́run mú dá ọ lọ́lá. Kò jẹ́ pé ẹ̀rọ àmúrin ni, ẹ̀bùn tẹ̀rẹ̀ ni, òun gan Ọlọ́run kò fẹ́ lò. Wo a fẹ́ ṣe yìí, wo fẹ́ ṣe tán, wẹ́ẹ̀ mọ̀ bí kò tí a bẹ̀rẹ̀, wẹ́ẹ̀ mọ̀ ní kò yà bọ̀ bá, kò yọ̀ ràn án lọ́. Ọlọ́run ìbè lọ́rẹ̀ wí, kẹ́ ẹ lọ́rẹ̀ ní, kò ṣọ̀kan lé lébẹ̀. Àwòrán, wẹ́ẹ̀ ṣayé òde oníkan rè ṣàgbẹ̀, kíní kan ayé àtijọ́ náà ṣàgbẹ̀ kan lé ó. Nkú kan bá ti la àyíká rẹ̀, nǹkan bá ti lọ, mo bójú tẹ́ńbẹ́lú òbẹ̀rẹ̀ kékeré. Mo bójú tẹ́ńbẹ́lú rẹ̀. Èsùn nǹkan Ọlọ́run yóò, kò yọ Ọlọ́run yóò ṣe kó bá ti tẹ̀lé ẹ̀bùn kó mú kọ́. Nǹkan bá ti mọ̀ ń ṣe, kò ẹ rọ̀ Ọlọ́run, wẹ́ẹ̀ nìdí àti ṣe akitiyan. Kó bá ti ṣe bá nínú rẹ̀ gan yà dùn. Ọlọ́run fẹ́ kó rí bí ẹ̀bùn. Ọlọ́run kò fẹ́ kó rí bí ẹ̀bùn. Ẹ̀bùn náà yà jó kan náà á lò gan ká mú gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ká mú gbà ńlá lọ́jọ́ iwájú. Ohun kékeré kò yóò ní, kò èrò kò mójú kékeré yóò ní. Ọ yóò digi ràbàtà kó jẹ́ pé ìrákọ̀ ẹ̀dá ṣiṣẹ́ lábẹ́ rẹ lọ́jọ́ iwájú. Ṣe dẹ́. Bóyá ọjọ́ Ọlọ́run dè mú kọ́ náà ọjọ́ orí kékeré. Kó tẹra mọ́, kó gbàdúrà, kó dúró síbẹ̀, kó aṣiṣẹ́ ní ṣá. Ẹ̀bùn ni. Fúnra ara ẹ̀ láàfin bùkún sí. Kọ́rẹ́ alàmìlaka, kárí dúnlé lákìrá lè yá ọ pé áá bá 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 bá. Ọ̀pá kan ni náà, òun ni o. Ẹ̀sùn múrin kan Ọlọ́run mú kí Mósè. Ọ̀pá náà lílò nígbà kan dé ààfin. Nígbà kí Fáráò bẹ̀ sí, kó bẹ̀ sí bá ẹrù lọ́yà. Áá, kíní kan kan kan. Ọlọ́run wo ni? Ọlọ́run kíní kan. Ó mọ Ọlọ́run. Ọlọ́run kẹjà kò, ké, Mósè kó wá ṣe Ọlọ́run ké ju ọ̀pá rẹ̀, ké ju sálẹ̀, ó ju sálẹ̀, ó mọ̀ déjò. Èrú bí Mósè. Ó bá dejò, ayé ọ̀rọ̀ gbọ́n dá sí náà, ọjà kó ké sí hàn aláyò pàyídà rẹ̀, ìyẹn náà ọjà kó sọ̀pá ọtí hàn sílẹ̀, ó dejò. Ṣùgbọ́n ejò Mósè, ó ṣe kẹ́yìn o, ó gbé tiwọn mì. Bóyá ẹ̀bùn kan Ọlọ́run mú kọ́ ọwọ́ ẹ̀dẹ̀ rírà kan náà, kàn ń ṣe bá àkọjọ tẹ̀rẹ̀, ewé ní ìlú àti abèrù. Nǹkan Ọlọ́run bá mú ko ni, ó mú ko ni ni o.
Nkomúkọ ni ọ yàtọ̀ sí nǹkan lọ́ra yòókù. Ọ yóò nú nǹkan fẹ́ farajọ́, ṣùgbọ́n ẹ̀yọ̀ dàbí tẹ̀rẹ̀ gẹ́lẹ́. Mo gbẹ́kẹ̀lé ọ̀nìyàn wí ẹ ọdùgbà kan bá rúṣẹ́ ìjọba, ọdùgbà kan bá ràn lọ́wọ́ èèyàn adarí, ọdùgbà kan bá ràn lọ́wọ́ èèyàn ẹbí rẹ. Ọlọ́run bèè lọ́ rẹ kẹ́ ẹ lọ́ rẹ lébẹ̀ẹ́ ni ọ̀pá ni bí ìtọ̀pá Mósè àṣàṣeyọrí o. Gbẹ́kẹ̀lé lọ́lọ́run kó bá ti lọ́lọ́run lẹ́yìn ẹ ní í ṣe pẹ̀lú pé ọ̀pá ni kó ti kéré tó lọ́ọ̀ rẹ àbí kẹ́ẹ̀bùn ni ti kéré tó nípasẹ̀ rẹ̀, Ọlọ́run á mú ọ ṣàṣeyọrí. Wàhálà ló yọ o. Wọ́n bá ti yóò rógi bí èdè yé mi, wọ́n bá rógi bá ní kò gbẹ́kẹ̀lé lọ́run, kò dẹ̀ ṣùwọ̀n bá, kò gbìyànjú kétékété kò yẹ kó ṣe, ó di dandan kó kórè. Ọdún bá fúrúgbìn òun náà láàká. Ọ̀pá Mósè, ọ̀pá tẹ̀rẹ̀ náà, ẹ lọ́ọ̀ rẹ, ẹ lọ́ra rẹ, ẹ nínú ojú rẹ, ẹ lẹ́rùn rẹ, ẹ nímú rẹ, ẹ lọ́sẹ̀ rẹ. Ọ̀pá Mósè kò tí ì lu ọ̀pá tẹ̀rẹ̀ sí. Kán bá béèrè wọn ni kán bá sọ̀rọ̀ lórí ọ̀pá Mósè. Òjó lórúkọ mi, ọmọ Àbálábíntán. Àmì rè pàdé o, wọ́n ti àjẹrí lórí ọ̀pá kọlọ́run mú kọ́. Ire o,